Àwọn jàǹdùkú dáná sun ṣọ́ọ̀ṣì, gbogbo ohun tó wà nínú ẹ̀ ló jóná gbúgbúrú. Ìjọ aláṣọ funfun kan tí wọ́n ń pè ní Maitalatu, ìyẹn Maitalatu Church of God Òkè Ìdáhùn, èyí tó wà lágbègbè Ìmàfọ̀n ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ làwọn kan lọ́ọ́ kọlù lópin ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Etí Friday, ọjọ́ 10 oṣù kejì tá a wà yìí, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dáná sun ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye tó jẹ́ ti ṣọ́ọ̀ṣì ọ̀hún. Nínú àlàyé tí olùṣọ́-àgùntàn ṣọ́ọ̀ṣì ọ̀hún, Ẹni Ọ̀wọ̀ David Akínrádéwọ̀ Akíndàhùnsí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Arẹmọlẹ́kún, bá Aláròye sọ̀rọ̀, ó níṣe lọ̀rọ̀ ọ̀hún dà bíi àlá nígbà tóun dé ilé ìjọsìn náà lálẹ́ ọjọ́ Etí Friday, tóun sì ń wo itú táwọn jàǹdùkú kan ń pa nílé Ọlọ́run. Ó ní gbogbo iná tó wà lórí pẹpẹ lòun kọ́kọ́ ṣàkíyèsí pé wọ́n ti fọ́ mọ́lẹ̀, tóun sì rí àwọn àfọ́kù ìgò àwọn iná ọ̀hún tó gba gbogbo inú ṣọ́ọ̀ṣì kan. Lẹ́yìn èyí ló ní àwọn oníṣẹ́ ibi náà fàbọ̀ sórí àwọn àga, Bíbélì, ìwé orin àtàwọn ohun èèlò míì tó jẹ́ ti ìjọ, tí wọ́n sì dáná sun wọ́n láàrin gbùngbùn inú ṣọ́ọ̀ṣì. Bákan náà ló ní wọ́n tún fọ́ àpótí táwọn fi ń gba ọrẹ mọ́lẹ̀. Ẹni Ọ̀wọ̀ Akínrádéwọ̀ ní òun rí àpẹẹrẹ pé àwọn jàǹdùkú ọ̀hún gbìyànjú láti wọlé sínú yàrá agbára àdúrà tó wà nínú ṣọ́ọ̀ṣì náà, ṣùgbọ́n irin ojú fèrèsé àti ẹnu ọ̀nà kò jẹ́ kí wọ́n ráàyè wọlé. Nígbà tá a béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó láwọn èèyàn kan tó fura sí lórí ìkọlù náà, èsì tó fún wa ni pé ìsọ̀rí àwọn èèyàn bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbìyànjú láti bá wọn fa wàhálà sẹ́yìn lórí ọ̀rọ̀ ilẹ̀ tí àwọn kọ́ ṣọ́ọ̀ṣì lé lórí, ṣùgbọ́n tí àwọn ti yanjú gbogbo aáwọ̀ tó súyọ náà lọ́dún tó kọjá. Àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ akọ̀ròyìn ọ̀hún ní òun ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá tẹ̀sán Ọ̀dà létí, tí wọ́n sì ti ṣe ìlérí láti ṣàwárí àwọn tó wàá ṣiṣẹ́ ibi náà lọ́nàkọnà láìpẹ́ rárá. Ó wáá ń bẹ àwọn aráàlú tí Ọlọ́run bá pèsè fún láti ran ìjọ náà lọ́wọ́ kí àwọn lè láǹfààní àti ṣe àtúnṣe tó bá yẹ nínú rẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló kó ìròyìn náà jọ fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.